Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bóò ló ti rí lọ́dọ̀ tí yín. A kú oṣù tuntun, èní tí í ṣe ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2025. Àdúpẹ́ fọlọ́run, oṣù April yìí ní oṣù tèmi ọmọ yín Bàbá Gbàgede mọ̀ tí mo sì lè mí lágbára Ọlọ́run. Adúpẹ́ fọlọ́run. Bákan náà, mo kí gbogbo mùsùlùmí káàkiri ayé pé Idil Mubarak, a kú oríire àbájá ọdún ìtùnú àwẹ̀ tí a gbà kọjá yìí. Mo ṣe ládùúgbò àpọ̀dún náà kò ní jẹ́ àṣemọ fún wa láyé. A ṣe ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé. Iléyá wa dojúkọ wa dojúkọ lágbára Ọlọ́run ọba. Iléyá náà ò bá wa láyé láyé àti láyé lónìí. Gbogbo ata fẹ́ lọ sí àjì, àlọ́ àlọ́dé, àlọ́ wa ṣoríire ní ìjẹ́ agbára Ọlọ́run. Tó ẹ wá kan fìdílé lónìí tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní. Ẹ jẹ́ fàsìkò yìí apologize. Àwọn èèyàn expect pé mo ṣe dé yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbádùn Bàbá Gbàgede ara ń fẹ̀sìn mi. Mo kàn mọ́mọ́ wá ṣe bí ẹ̀ẹ̀mejì tí mo ṣe kí n lè sọ fún gbogbo ayé pé Ọlọ́run ti ṣọ́ mi dé láyọ̀ o. Ṣùgbọ́n láti òní ìlọ, lágbára Ọlọ́run, ẹ máa gbádùn Bàbá Gbàgede mọ̀ lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́ lágbára Ọlọ́run ọba. Mo ti dé padà, mo ti rest tó. Mo mọ̀ọ́mọ̀ fi gbogbo last month yẹn lẹ̀ kí n fi rest ni. Ṣùgbọ́n látòní lọ, ẹ máa gbádùn Bàbá Gbàgede mọ̀ full, inshallah. Ẹ má worry. Kẹ́mi bá kí n bá máa bókò lọ ní olóró lónìí, kí n má sọ léyà, kí n má sọ dìlé pẹ́. Ohun tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó ní ìwọ̀sí tó ń talé àwa Yorùbá, ìwọ̀sí tó ń talé wa, because ìwọ̀sí ni mo rí sí. Aburú kan ṣẹlẹ̀, aburú lèmi náà kà sí because mi support irú nǹkan bẹ́ẹ̀. Aburú kan ṣẹlẹ̀ nílùú Ẹdó láìpẹ́ yìí. Àwọn northerners 16, 16, tàwẹ̀tàwẹ̀ nínú wọ́n kúrò ní Ìròmù ní Ẹdó, wọ́n lọ sí Kánò, wọ́n fẹ́ lọ ṣọdún. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn, ìjà ṣàbẹ̀ sílẹ̀. Ó di nǹkan tó jẹ́ pé àwọn ọmọ Ẹdó, àwọn ọmọ Uromi yẹn, wọ́n dáná sun gbogbo 16 yẹn tán pátápátá. Èmi náà condemn act yẹn, like seriously, mo condemn ẹ̀. But ohun tó wá tún ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, ó ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. The first person tí mo fẹ́ dojú ọ̀rọ̀ mi kọ, ó ní His Excellency Mr. President. His reaction, his swift reaction lé lórí, ó kọ́kọ́ baffle mi, ó kọ́kọ́ touch mi. Yes, as a sitting president, tí irú àwọn nǹkan báyìí bá ṣẹlẹ̀, you must react. But my question is that why now? Why is it this one ni government sáré react sí? Ṣé torí pé ó jẹ́ àwọn northerners ni? Ṣé torí pé ó jẹ́ ọmọ Ẹdó ni? Àbẹ̀ ṣé torí pé ó jẹ́ ọmọ North ni? Àwọn Fúlàní tó ti ń pa gbèjègbèjọ nílẹ̀ Yorùbá, kí ló dé tí President Tinubu ò sọ sí rí? Mi ò, ẹ má ṣì mí gbọ́ o, mi ò against bí gọ́ọ̀mẹ̀ntì ṣe dá sí pípa àbí bọ́n ṣe condemn àbí bọ́n ṣe take action lórí pípa tí wọ́n pa àwọn ẹni yẹn. Mi ì dẹ̀ support pípa tó pa wọ́n. Is a dastard act, is a barbaric act. Ìwà ọ̀dájú, ìwà ìkà ni. Ṣùgbọ́n n tí mò ń sọ ni pé tó bá jẹ́ pé gọ́fìmẹ̀ntì máa sáré sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, Wọ́n máa sáré react báyìí. Kí ló dé tí wọn kì í react sí pípa tó ń pa Yorùbá látijọ́ yìí, táwọn Fúlàní yẹn ń pa Yorùbá? Ní tí ìrìkà bí kankan rí kẹ́ gbọ́ pé wọ́n pààyàn mẹ́jọ ní Ìbàdàn o, Fúlàní lọ jíyàn kan gbé kíní o, kí federal government wá sọ̀rọ̀ sí mi tí ìrìkà lẹ́ni wíwà rí. Ẹ wo ọmọ tí wọ́n gbé tí gbogbo yín bá mi dáwó fún, tọ́mọ yẹn lóṣù 11 ní captivity àwọn Fúlàní, 11 good months, almost one year. Ọmọ yẹn, ìyàwó ẹni tó ń gbọ́dọ̀ ẹ̀ àti ọkùnrin yẹn, ọkùnrin naval yẹn, wọ́n release naval yẹn after bí 2 months nígbà tá a san 60 million àkọ́kọ́. You people have to contribute again. Balance 40 million, wọ́n gbà, wọ́n tún gbà lé. Federal government wà bẹ́ẹ̀ gbà yẹn, they said nothing. Àgbọ̀n kankan. Even àwọn nurses àti doctors, wọ́n plan pa àwọn strike, wọ́n dẹ̀ strike, wọ́n strike tó government ò ṣe kankan sí. Ṣé bí èèyàn làwọn yẹn náà? Àìmọye gba gbèjé tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá táwọn Fúlàní yẹn ti padà nù. Even the same Ẹdó yẹn, àìmọye nílẹ̀ Yíbò. Government ò sọ nǹkan kan sí i. Ṣé government ń sọ fún wa pé the other tribes are not so important, it is only northerners that are Nigerians? N tó ń bá fún mi tí mò ń béèrè nìyẹn, ohun tí mò ń sọ sí lórí nìyẹn. Mi ò against bí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n ṣe ń take action, wọ́n ṣe ń ṣe gbogbo tó ń ṣe just to fish out the killers, no problem. But kí ló dé tí government ò lo irú the same energy láti fish out àwọn Fúlàní tí wọ́n ń pa wá gbèdégbèjọ? Kí ló dé tó lo the same energy láti fish out àwọn Fúlàní? Kí ló dé tí wọ́n lo the same energy láti stop the killing of we Yorubas from these Fulanis? Why? Instead of that, ohun tá a rí tí government tó ṣe ó ní pé creation of livestock ministry, encouragement of open grazing, òun la rí tí government ṣe. Ó jẹ́ àwọn nǹkan tó máa ń pè mí nínú jẹ́ bí mo ṣe support ìjọba bàbá Tinubu tó tí mo nífẹ̀ẹ́. Ọlọ́run dẹ̀ rí, kò sí tẹ́lẹ̀ sọ lórí Tinubu, we die there ni. Ṣùgbọ́n àwọn ọ̀wà báyìí máa ń bàyàn nínú jẹ́, dẹ̀ bàyàn lójú jẹ́. Kò possible, ìbí kan ò jù bí ìran kan ò jù rán kan lọ. Ẹ wo gbogbo tó táwọn Fúlàní yẹn ti wá pa á sí. Tí kọ̀ọ̀kan bá ti ṣẹlẹ̀ sáwọn gbogbo Northern Elders Forum, wọ́n ti sáré react gbùrùgbùrùgbùrù. Ṣùgbọ́n gbogbo tó táwọn tí wọ́n ń pa, they kept quiet, they kept mute, they muted as if they were not alive. But you will know they are alive as soon as tọ́wọ́ bá tẹ àwọn ẹwẹ́ ní tí wọ́n dájọ́ kú fún, tí Supreme Court dájọ́ kú fún ẹ̀, tí High Court dájọ́ kú fún, tí Appeal Court tí wọ́n hold ẹ̀, tí wọ́n uphold kìíní yẹn, the same thing ó ní Supreme Court sọ pé ó jẹ̀bi ikú. Ẹni tó defend ara ẹ̀ nítorí pé ó jẹ́ against Fúlàní, whereas Fúlàní ló jẹ̀bi. The same thing náà ní tí Haúsá 16 àbí northern 16, bí Fúlàní ni wọ́n bá Haúsá ni wọ́n, mi ò mọ̀. Ọmọ Kánò dẹ̀ ni wọ́n, 90% ọmọ Kánò Fúlàní ni wọ́n. Ó yẹ sọ fún mi, torí èèyàn 16, gbogbo Nàìjíríà fẹ́ ó ti wà stand still báyìí. Èèyàn mélòó ni ká wá kà nílẹ̀ Yorùbá tó ti padà nù unjustly, tó dẹ̀ jẹ́ Fúlàní ló pa wọ́n? Ìtọ́ jí gbé, wọ́n jí gbé, ètò padà nù, wọ́n padà nù. Àìmọye ìdílé tó ti sọ bànújẹ́ sí tí àárín náà lọ́wọ́ government, tí government feel of concern. Injustice yẹn lè ní sọ̀rọ̀ lé lórí that are we not Nigerians? Gbogbo tó ń ṣe yìí, wọ́n túbọ̀ justify gbogbo àwọn tó pariwo afẹ́ lọ ni. I'm telling you, they are giving them reasons to call on our secession. Wọ́n túbọ̀ encourage káwọn èèyàn pariwo káwọn fẹ́ lọ sí, káwọn èèyàn pa, because ó ti fojú hàn pé injustice is ruling in Nigeria.
Is the order of the day ní Nàìjíríà. Injustice ni mo rí sí ní tí wọ́n ṣe fún wa ní Nàìjíríà fáwọn àwọn Yorùbá ojú pé tí aburú bá ṣẹlẹ̀ sàráàlú, wọ́n nínú bí lọ́ọ̀lù ẹ̀yìn ojú ṣẹlẹ̀ sáàfin, wọ́n máa forí gbárí ni wọ́n lè mọ̀wọ́ lù. So àwọn tó wà láàfin, àwọn northerners, nǹkan kan ò gbọ́dọ̀ fọwọ́ kàn wọ́n. Àwọn ọ̀gá wọn ti sọ̀rọ̀, àwọn northern forum àti sọ̀rọ̀, federal government náà wà concern. Àtìkù tóun náà sọ bá ká gbogbo ẹ̀ fún wa ń bí káwa náà jọ gbé àwọn ọ̀rọ̀ yẹn sí làkàyè. Where was Àtìkù nígbà tí Fúlàní ń pa gúdú, tó ń pa gúngùn, tó pọkùnrin, tó pobìnrin ilẹ̀ Yorùbá? Where was that Àtìkù? Why didn't he complain? Why didn't he make comment? Àgbọ̀ comment ẹ̀ kọ́kọ́, àgbọ̀ comment ẹ̀, àgbọ̀ complain kankan látẹnu ẹ̀. Náà tẹ́lẹ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọ ọ̀yẹ́ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní kékeré. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ látòrí comment Àtìkù. Àwọn bẹ̀rẹ̀ sí ní ké pé pẹ́pẹ́sẹ́ o, àwọn wọ́n pọ̀ mọ́ àwọn Yorùbá tó ti ń padà nù ń kọ́, àwọn Yorùbá tó ti ń padà nù ń kọ́. Mo ń bọ̀. Good. Edo, Atiku demands thorough probe into killings of northerners mistaken for kidnappers. Where was Atiku nígbà tí wọ́n ń pa kúkúrú pa gbogbo ilẹ̀ Yorùbá? Atiku never said anything. Mi bí rí kàbí kankan rí níbi tá Atiku ti máa appeal sí Yorùbá pé, well, I sympathize with two people, àbí there must be thorough investigation on killings of Yorùbás. Mi gbọ́ lẹ́nu Atiku rí. Now Atiku is ranting. Former Vice President Atiku Abubakar has called for a thorough, transparent and impartial investigation to unravel the circumstances surrounding the alleged killing of some northerners in Edo State. Torí pọ́jọ́ mọ́ north. A newspaper report that the victims, who were mostly Hausa hunters, were on their way to Kano to celebrate the Salah festivities when they were intercepted and unfortunately killed by local vigilantes in Uromi. According to reports, the hunters, who were armed, were mistaken for kidnappers terrorizing the area. The incident has been generating condemnation from stakeholders across the country. In a statement on his Facebook page, Atiku said, "The unfortunate incident demands a thorough, transparent, and impartial investigation to uncover the truth and ensure that those responsible are brought to book. The protections of innocent lives must remain paramount, and I urge the authorities to act swiftly and decisively to prevent the recurrence of jungle justice. Justice must not only be done, but must be seen to be done to restore public confidence in our security institutions." Tóun bá sọ báyìí, tÁtíkù bá sọ báyìí, calling for justice now, and ẹ jẹ́ kí n fi kíní kan kún. Yorùbá sọ pé ikun ló máa ń mú kẹ̀lẹ̀bẹ̀ wá, ẹkún ló dẹ̀ máa ń mú kun wá. Ikun ló mú kẹ̀lẹ̀bẹ̀ wá. Ìwà táwọn ẹni yìí wù, kì í ṣe pé wọ́n dédé wù. In some areas, sábà fi ibì kan wò ó, jungle justice táwọn yẹn kàn melt on those guys ni. Everybody ló ti gbóró sínú, everybody ló ti gbóró sára, torí aburú táwọn northerners ti ṣe fún ìran tó kù ni. Wọn ọjà mi. Would you blame the hunter? Would you blame the vigilantes? In totality, we can't blame them. Why? Northerners làwọn tó ń terrorize ìlú, tí wọ́n ń pa àwọn èèyàn, tó ń já àwọn èèyàn gbé, tó ń dẹ̀ máa gbowó, wọ́n á gbowó, tó bá tún papọ̀ tó ń jí gbé. They are northerners. Two, there is no means of identifying them. The same way ni gbogbo wọn ṣe múra. You cannot differentiate pé eléyìí o, kidnapper ni o, eléyìí ọmọ ìlú dáadáa ni. You can't differentiate. Three, they have weapons. All of them were weaponized. All of them were full teeth weapon ló wà lára wọn. Dane gun or no dane gun, gbogbo wọn nìbọn ni wọ́n bá bọn, ni wọ́n bá dà.
Terrorism, terrorist ló máa kà wọ́n kú. Tó bá ní good lawyer, those guys were free, because àwọn tó ń dàlú láàmú, tó ń jiyàn gbé, tó ń pa àwọn èèyàn, they are northerners. Àwọn tí wọ́n dẹ̀ mú yìí, they are northerners. It was after they have killed them, not discover pé ọdẹ tó wá ṣọdẹ jẹ́jẹ́ tí wọ́n ní ó nìyẹn. Igbe ẹrú kan ní máa mú ní búgbẹ ẹrú tí wọ́n sọ nìyẹn. Tó bá jẹ́ pé government of the day, kí wọ́n ti react, kí wọ́n ti provide normal basic security apparatus sí ìlú, nobody will make jungle justice on an innocent citizen. But torí pàrọ̀ ń ka àwọn aráàlú, wọ́n ti ra Haúsá, wọ́n dẹ̀ bá weapon lọ́wọ́ wọn, wọ́n ti wọ́n kò sí ní àwọn èèyàn máa kà wọ́n kún terrorist, because àwọn tó ń dàlú láàmú, tó ń jiyàn gbé, tó ń pààyàn, they are all weapon, they all hold weapons like that. They operate with weapons. Irú tí wọ́n dẹ̀ bá lára àwọn tó pa ni. I'm not justifying, hello, don't misquote me. Me justify bọ́n ṣe sun wọ́n tán dáná. No, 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 that's jungle justice. I don't support that. As such, they are even my Muslim brothers. But èyí tí mò ń sọ ni pé it's supposed to be a challenge to both federal and state government that people are bleeding in their heart. Ìbànújẹ́ wà fáwọn èèyàn because àárín àwọn northerners tó ń wá pa wá mọ́lé lójoojúmọ́, àwọn tó máa jí gbé, wọ́n á jí gbé nu wa, àwọn tó máa padà rẹ́ẹ̀tì, wọ́n á pa wọ́n, wọ́n máa rape obìnrin, kò sí kọ́tọ̀ kì í ṣe tán, and nothing, nothing happens to them. No reaction from government. Ààrẹ ní resultant effect ní ogbó nǹkan tó bá láwọn ṣe, most especially in the South East, South South and South West. It is only the north nìkan la ti rí reaction government. North nìkan ni. Àwọn army ò torí tiwa jàǹbí, àwọn ọlọ́pàá ò torí wa jàǹbí. Ẹni tó bá gbé bí Ọ̀yọ́ òun Ọ̀yọ́ ló wà ní, àfi kí family ẹ̀ mọ̀mọ́ ẹ̀ máa ta létà gbàgbọ̀n tó máa lọ fi gba iye táwọn break àwọn master wa fẹ́ gbà lọ́wọ́ wa. Second colonial master, the Fulanis. A yàtọ̀ sígbà tá a wà ní colonial era, ayé slavery era, àríyẹ náà wà enslaving us in our father's land. That is Fulani for you. And government is not making any frank effort to stop the hegemony of Fulanis in Yoruba land. Àrí kankan tí ìjọba lòun ṣe sí people, àwọn èèyàn máa react now. In totality, we can't blame those guys. In totality, tá a bá blame wọn 50%, á tún ronú ní another 50% pé wọn ò fẹ́ fi bẹ́ẹ̀ jẹ̀bi. Kì í ṣe pé wọ́n kàn déédéé dá àwọn Haúsá dúró àbí wọ́n dá northerner dúró, wọ́n dẹ̀ wò wọ́n pé northerner ní ẹ̀dá náà sọ rárá. They saw them with weapons. Ara àwọn èèyàn dẹ̀ ti gbẹ̀kọ́ tẹ́lẹ̀ tó ráwọn tó wá pa wọ́n, gbogbo ọ̀nà wọn náà ní weapon lọ́wọ́. Tìbọntìbọn náà fi wá ká wọn mọ́lé, tìbọntìbọn náà fi ń jí wọn gbé, tìbọntìbọn náà fi ń pa wọ́n. Wọ́n dẹ̀ bá wọn lọ́wọ́ àwọn tí wọ́n rí, wọ́n bá gbogbo àdá bá kankan lọ́wọ́ wọn. They reacted, although overreacted. But sir, ẹni tí nǹkan ti wà lára ẹ̀, ẹni tó gbẹ́ ẹnu ti wà lára ẹ̀, ẹni tó ronú ti wà lára ẹ̀, ó bá lẹ́ni tẹ́bi ń pa kì í gbọ́ nǹkan kan mọ́. Wọ́n ti wà wounded, their heart is bleeding. Kódà wọ́n tún celebrate ni pé àwọn ti mú 16 nù wọn. It was later they now discovered they killed innocent citizens. And what is the yardstick we use in measuring their innocence? How are we sure that they are innocent? How are we sure that they are real hunters? How are we sure that these guys are not the one terrorizing Edo State? Kí ni wọ́n fi, kí wọ́n náà fi determine ẹ̀? Who knows them? Who can fight for them? Who can stand for them? They are ordinary hunters. Àwọn tó ń dà wá láàmú náà, irú wọn ni bọ́n ṣe ń múra náà nìyẹn. They are from the same tribe. Eléyìí kó jẹ́ challenge fúnjọba that it is high time for us now láti jẹ́ kí security programs tá à ń ṣe ní north kó spread across Nigeria. Àtìkù sọ́ọ̀sì pé kí they must be brought to book. Fine, it is true, but your brothers that has been killing innocent citizens, must they be brought to book or not?
Where were you when Fulanis were killing Nigerians anyhow? Despite the fact pé wọ́n ń ṣe ọmọ Nàìjíríà. Even you, Atiku Abubakar, you are not Nigerian, ọmọ Cameroon ni. So ó jẹ́ bànújẹ́ fún mi láti máa rí pé, and the funniest part ni pé mo tún ka ìkan, àwọn Northern Elders Forum, àwọn yẹn náà fún Nàìjíríà l'ultimatum. Kai, we don suffer, we don suffer. Wàláì, ìwọ̀sí yẹn pọ̀ fún wa o. Ọlọ́run bá mọ̀, Ọlọ́run. Now, Edo mob killing: Northern elders make three demands, issue ultimatum. The Northern Elders Forum has made three key demands from the Edo State and federal government regarding the killings of northern travelers in Uromi, Edo State. This comes as the forum warned that the region will no longer tolerate such reckless from the people of southern Nigeria. But southern Nigeria can tolerate the maim and the killings by you people. Where were these Northern Elders Forum when Fulanis were killing? They are still killing now. Are they apologizing to Nigerians? Are they apologizing to we the Southerners? Or what are they doing? Tí kọ̀ọ̀kan bá ti ṣẹlẹ̀ sí àwọn, ẹsẹ̀kẹsẹ̀ làwọn máa react. But tó bá ti ṣẹlẹ̀ sáwà, irun bí lọ́ọ̀lù ni, torí báwọn làwọn wà ní palace, èèmọ́wọ̀lú ní tọ̀dọ̀ wọn, ẹ̀rù á máa bá federal government, àwọn náà sáré máa react. Are these people your masters, federal government? Are they your masters? Why are you so afraid of them? Why? Why tó fi jẹ́ pé tí kọ̀ọ̀kan bá ṣẹlẹ̀ sí northerners, a máa rí justice lẹ́sẹ̀kẹsẹ̀, but tó bá ti ṣẹlẹ̀ sáwà southerners, injustice làwa máa rí? Why? You can see that the equation is not balanced. You can see that that synergy is no more there. You can see that injustice is the order of the day for we the southerners, southeast, south and southwest. Injustice is the order of the day for us. And that is why you see people demanding to cease to be Nigerians every day. That's why you see them shouting, "A fẹ́ kúrò Nigeria." Because even government, they're telling us we are not one Nigeria anymore. Attitude the government ń fi yé wa pé a kì í ṣe one Nigeria mọ́. Wọn ò rí wa bí equal. Láyé ìgbà kan, George Orwell sọ pé all animals are equal. Are we really equal? But he said some are more equal than others. All Nigerians are equal, but Fulani are more equal than others. Èyí tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún wa nìyẹn nínú Animal Farm. All animals are equal, bákan náà ní gbogbo wọn, but some are more equal than others. Nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún wa nìyẹn. Tí anything bá ti ṣẹlẹ̀ sí northerners, you see reactions immediately. You see government ranting, you see government shouting, you see government calling. Even tó bá ṣọ́ra, wọ́n tún wọ́n inaugurate àwọn panel kí wọ́n lọ investigate, torí bó ti jẹ́ northerners ló ṣẹlẹ̀ sí. Èyí tó ti ń ṣẹlẹ̀ sí southerners, what has government done? We don't enjoy the efficacy of the government is as per security. We don't know government is existing. Àgbáyé tó ti padànù, wọ́n pa gbé ni o. Àgbáyé tí Fúlàní jí gbé, tó jẹ́ jíjí gbé yẹn ti sọ ẹbí wọn dẹdun arinlẹ̀. Gbogbo tó níná lọ tà láyé wọn kọ́ fi lè rówó sọ owó ẹ̀mí ọmọ wọn tí wọ́n gbé. Àdẹ̀nínà lọ́wọ́ ìjọba. Àlọ́ tó stage kan, àwọn ìyá kan bọ́ra sí ìhòòhò, wọn ló ti tó gẹ́. Wọ́n ní kan lóyún, aláboyún bímọ sínú igbó, àdá ni wọ́n fi gé bí ọmọ nílẹ̀ Yorùbá táwa yìí. Nothing. Government said nothing. Government ò ṣe kọ́kọ́ sí. Gbà tó sún aráàlú náà jáde pé tó, enough is enough. Ìtí Fúlàní pa wá tó nílẹ̀ bàbá wa tí a lọ sí north. Àwọn northerners, ẹ má gbàgbé, wọ́n wá sẹ́dọ̀ ni o. North kan náà ti lọ pa wọ́n o, bẹ̀tẹ̀ àwọn northerners yìí wá sínú ìlú wa, wá pa wá nù ìlú wa ni. Northerners wọ́n kú ònú wọn, wá pa wá mọ́ ìlú wa ni. When fire dies, When beggar dies, no comment sin. When beggar dies, no comment sin. William Shakespeare ló sọ bẹ́ẹ̀. Ẹni tí ó bá ti níyàn lẹ́yìn, ó kú gbé ni. I am bleeding and I'm not okay with the government of the day. Ìwà tí wọ́n ń wù sáwà Southerners. It's time government sat down and think and strategize in totality kí wọ́n obliterate the Fulani hegemony in Nigeria. Ẹ má máa sọ pé because they are Nigerians. They are never Nigerians. Tó bá nípa burú ṣẹlẹ̀ sáwọn northerners náà, máa kó tó fi yẹn. All Nigerians, we are free to go to anywhere, we are free to move to anywhere in part of Nigeria. Tó bá tá burú bá ṣẹlẹ̀ sáwọn lẹ́wọ̀n, máa gbọ́rú ẹ̀. Ẹni ọba bíkú kó lóun lọ Àbújá, kó wá wọ mọ́tò, kó máa nìṣó l'Àbújá. Tó bá dọ̀hún láyọ̀ àfèṣì akọ̀fẹ́ yan 1,000 tó wọ mọ́tò lọ Àbújá, bóyá 200 dọ̀hún láyọ̀ láti Lagos State. Torí kí ni? Àwọn chairman wà lọ́nà ẹ̀rọ tí ẹ lè rí gbogbo olóṣèlú, gbogbo olóṣèlú pátá láti South, tó bá láwọn lọ Àbújá, aeroplane náà máa wọ̀ bẹ́ẹ̀ látijọ́ látijọ́. Èmi pẹ̀lú Mímíkò, Mímíkò tí ń lọ wájú wa báyìí rí, mo ń tàbújá bọ̀ ni, òun náà ń tàbújá bọ̀. He was governor. Kò sí, ó ti kúrò governor, ó ti kúrò governor ń báyìí. Ó ń gbé mọ́tò bọ̀ báyìí. Wọ́n sọ fún mi pé Mímíkò ló ń lọ wájú yẹn o. Adẹ̀dẹ́ adé ìlú ẹ̀ lóòótọ́, àrí tó yà wọlé. Mọ́tò kan yellow báyìí ni mọ́tò tó gbé lọ́dún náà. Fáyọ̀sí ló wà lórí oyè náà. Sọ pé Mímíkò ló ń lọ yìí, ó ń tàbí ṣọ́ọ̀bì kúkọ́ ṣe bẹ́ẹ̀ mọ̀ sí táwọn chairman ní lọ pàdé ẹ̀ lọ́nà pẹ̀lú gbogbo security. Àìlè yóò mọ security àwọn yẹn tó fi ṣàìrìn ìrìn tí wọ́n padà nù àwọn Fúlàní yẹn. Kí ló dé? Kí ni government ń ṣe? Ní tó ṣẹlẹ̀ yìí, tẹ́ ẹ̀ bá fẹ́ kó rí ọ̀kọ́ mọ́, you must find solution to the killings by the Fulanis. Ní tó ṣẹlẹ̀ yẹn lẹ́dọ̀, it can happen in any state in Yoruba land, in Southwest, South South or South East, in South generally, because people, àwọn èèyàn ti gbóró sínú inú bí àwọn èèyàn kan táwọn Fúlàní ń ṣe fún wa. Nínú iṣẹ́ lè fi bẹ́ẹ̀ blame táwọn tàṣì yẹn ṣe. Ká náà bá bọ́ lọ́wọ́ wọn, wọn ò bá dà, wọn ò bá nǹkan nǹkan lọ́wọ́ wọn. Tọkàn ní pé sẹ́yìn northerner rè tọ́lẹ̀ pa wọ́n ẹ̀. Another case ní entirely. Bẹ̀tọ́ search wọn, kọ́kọ́ explain ara wọn tó pọ́ńtà ni wọ́n aláwọ̀ á ti kọjá, torí pé tẹ́lẹ̀ ronú ti wà lára àwọn èèyàn. Ìjọba ní kọ́ wá gbìyànjú láti find so lasting solution sí irú reoccurrence irú nǹkan yẹn, kó bá má rí ọ̀kọ́ mọ́. Nǹkan tíjọba dẹ̀ lè ṣe òun ni kí wọ́n mount man hunt fún gbogbo ibi táwọn Fúlàní ti ń bá wa jà, kí wọ́n beef up security. Tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀, ẹ máa rí báwọn èèyàn máa wà relax, àwọn èèyàn ní wọn ní kí ẹ̀ mọ̀ bẹ̀tẹ̀ olójú lálákàn fi sọ́rí làwọn èèyàn dancing. Wọ́n ti fọkàn sí pé 16 rè nínú àwọn tó ń pa wá, we must kill them. I wouldn't blame them much, although I condemn such act. Killing them on your own, you are taking laws into your hand. But still, tàbá tó wá wo another way round, gbogbo àwọn tí wọ́n ti mú tó hand over wọn fọlọ́pàá, what happens to them? Gbogbo àwọn tó ti mú so far, tẹ́ bá mú wọn dé police station, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, wọ́n á tún kọjá lẹ́gbẹ̀ẹ́ yín báyìí ni. Tẹ́ yìí bá lọ tán, wọ́n á tún kọjá lẹ́gbẹ̀ẹ́ yín báyìí. Mo mọ ọdún ẹ̀ mẹ́fà tó ti ṣẹlẹ̀ l'Abẹ́òkúta wa tí wọ́n mú wọn, tó mú wọn rẹ́dà. Ìkan ṣẹlẹ̀ ní iléeṣẹ́ àwo, ó jí woman yẹn gbé, wọ́n rape woman yẹn, wọ́n ṣe gbogbo tó máa ṣan, tún gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n ti ẹ̀ dé mọ́gi for 2 days. Sẹ́ni tó ṣobìnrin ṣàkàṣàkà, ṣóbìnrin ò ní dá mọ́. Ó tún wá fi confidence kọjá nínú iléeṣẹ́ àwo yẹn. Lóbìnrin yẹn bá rí, ló bá boko ta. Wọ́n ṣe mú màá yẹn nìyẹn. Fúlàní wọ́n dè mọ́gi ní tọ́lọ́pàá fi dé. Ọlọ́pàá dé tán, ọlọ́pàá wá túlẹ̀, wọ́n ní ká wọ́n gbé lọ police station.
Ẹ sà, ìjọ kẹta, the same Fúlàní tún kọjá bẹ́ẹ̀. Bastard. 3 days lẹ́yìn ẹ̀, the same Fúlàní tún kọjá street yẹn. Ọlọ́pàá filẹ̀ eléwé rọdẹ̀ náà ti wá gbà, náà ti wá mú. Táàtì ẹ̀ ti dunú pọ́ lọ́ mú kan nù wọn. Ìjọ kẹta dey play, ìjọ kẹta náà rí, náà tún rí the same street. Kò bẹ̀rù bí tó ní confidence, ó tún kọjá the same street. Bí wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí lẹ́yìn yẹn, mo ṣàfetí mi gbọ́ pé níjọ́ kẹta ni wọ́n tún rí. Tírú ẹ̀ bá wá ṣẹlẹ̀ lemọ́lemọ́, tára bá wá múrú ẹ̀ padà, ẹjọ́ ṣé wọ́n á tún fà lọ́pàá lọ́wọ́? Àwọn tó fa jungle justice lẹ̀ rí yẹn o. Ẹ sọ fáwọn security wa náà, they should be sincere with the citizen. Nǹkan tó bí, tó brought up nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kì í ṣe nǹkan kékeré, kì í ṣe nǹkan kékeré. Tó fà á táwọn èèyàn fi bínú tó ṣe irú tó ṣe yẹn, kì í ṣe ènìyàn nìkan ló bẹ̀rẹ̀. No be today, e don tey. Ẹ bá gbọ́ táwọn Northern Elders Forum sọ. The Northern Elders Forum, NEF, has made three key demands from the Edo State and federal government regarding the killings of the northern travelers in Uromi, Edo State. This comes as the forum warned that the region will no longer tolerate such recklessness from the people of southern Nigeria. Àwọn Northern Forum ló sọ yẹn o. Ìtàwọn family tí wọ́n ṣe fáwa, recklessness kọ́ nìyẹn. The spokesperson for NEF, Professor Abubakar Jiddere, disclosed this in a statement to Daily Post at the weekend. The forum demanded that the arrest and trial of those responsible for the killing of 16 northern travelers in Uromi must be conducted publicly to ensure transparency and accountability. Fine, I support it. Fine. Gbogbo àwọn Fúlàní tí wọ́n pa àwa Yorùbá pátá, they must all be arrested and tried publicly too. All of them. Government must inaugurate committee to man hunt all of them. Government should tell our security to go to all our bushes láti fish out gbogbo àwọn Fúlàní tí wọ́n pa wá pakúpa, kí wọ́n dé tó bá ti mú wọn báyìí, they should try them publicly. Nǹkan tí àwọn NEF wọn sọ ní Northern Elders Forum ń tọ́ fẹ́ nìyẹn. Báwọn tó ṣe tẹdó, kí wọ́n try wọn publicly. Àwọn Fúlàní tó wá ń pa àwọn náà káàkiri, kí government bá wa arrest wọn, kó try wọn publicly. Ibi kò jù bí tó bá dẹ̀ ti jẹ̀bi, kí wọ́n execute wọn publicly, kí gbogbo àfojú wa rí. Nígbà yẹn, ká mọ̀ pé peace ti wà Nàìjíríà. Otherwise, in tó kàn dùn mí ni pé ẹjọ́ àwọn Northern Elders Forum kọ́, Ọlọ́run, ẹjọ́ wọn kọ́. Máa sọ tó ṣẹlẹ̀, ẹjá máa ká lọ. This comes from the forum. This comes as the forum warned that the region will no longer tolerate such recklessness from the people of southern Nigeria. The spokesperson for NEF, Professor Abagoke Wike, the forum demanded that the arrest and trial, okay, for accountability. But additionally, NEF called for an unreserved public apology from Uromi and the Edo State government, the Edo State Authority, along with a commitment to ensuring that such barbaric acts will never occur again. Ó di conditions méjì. Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀. Lastly, the forum stated that compensation should be duly paid to the families of the victims in line with prescribed standard. And what is the standard? Àti mọ̀. NEF subsequently gave the Edo State and federal government 2 weeks to meet this demand or face the consequence. According to the statement, the North has tolerated numerous acts of recklessness from some part of the southern Nigeria in the past. This must come to an end. Northern ló lẹ́nu ọ̀rọ̀ yìí wà ṣe o. The arrest and trial of all individuals responsible for the attack and the brutal killings of innocent travelers. The NEF demands a public prosecution of the perpetrators and those who aided the crime To ensure full transparency and accountability. The due payment of compensations to the families of the victims in line with the prescribed standards of their respective faiths. An unreserved apology from the people and authority of Edo State, with a commitment to ensuring that such barbaric behavior never occurs again. An unreserved apology from Edo State government to the North for this heinous attack on its people. The punishment of the perpetrators must be witnessed by the public to serve as a deterrent to any future act of violence. The NEF also demands that the Edo State government and the federal government takes concrete and visible steps to fulfill these demands within 14 days from the date of this statement. Ṣé ẹ ti gbọ́? Now, condition táwọn Northern Elders Forum tí wọ́n gbé government àti Edo State government nìyẹn. Ṣé wàá rí kójú ti gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pátá ẹ̀, látòrí ẹ̀yin ọba torí ẹ̀yin anybody yín tó wà nípò àgbà tó ń jẹ́ Southern Elders Forum, ó yẹ kójú ti gbogbo yín kẹ́ fọwọ́ bojú. Nǹkan ṣẹlẹ̀ sí ọmọ ìlú tiwọn less than, let me say, 72 hours. You can hear what they are saying so far. Ìjọ tí Fúlàní ti ń pa kúkúrú pa gúngùn lẹ̀ Yorùbá, business as usual alákàkún. Everybody is going on with his business as if nothing happens. Fúlàní ti pa ìmọ̀ye ilẹ̀ Yorùbá, we tolerate them, we think it is normal. Àti èkó jọ wá lójúmọ́ pàápàá. In fact, a bá rí tabloid tó jẹ́ tabloid newspaper, à ń kà mọ́, ó ti dẹ̀jẹ̀, kò jọ wá lójúmọ́. Àwọn ẹni Ọlọ́run kò wọn escape wọn. Àìmọye pásítọ̀ tó ti jí gbé, àìmọye reverend father tí wọ́n máa gbé tán tó jẹ́ ṣọ́ọ̀ṣì wọn ló máa dáwó, àìmọye irú ẹ̀, àìmọye àwọn àfáà. Ní ìjọ Jímọ̀ tó lọ yìí, wọ́n lọ pa èèyàn 72 mọ́ Jímọ̀, àwọn Fúlàní. Wọ́n lọ pa èèyàn 72 mọ́nú mọ́sálásí Jímọ̀, wọ́n dẹ̀ pa wọ́n gbé, nothing happens. Àìmọye pásítọ̀ tó ti jí gbé, ọ̀pọ̀lọpọ̀ òṣèṣọ́ òru mọ́sìn nítorí Fúlàní. Ní Ṣóyọ́yè níbi 2 years ago, wọ́n gbogbo àwọn tí wọ́n jí gbé ń bẹ̀, àìmọye àwọn obìnrin tó jẹ́ virgin láàrin àwọn ọmọ yẹn, wọ́n bá wọn sùn dáa. Ìṣòro náà ti lọ gbé wọn, selection kan tó wà bẹ́ẹ̀ ni o. Wọ́n bá wọn sùn dáa, gbogbo aṣọ wọn báyìí, gbogbo sùtánà wọn kún fẹ́ jẹ̀ yìí. Àwọn kéèké, àwọn young young girls tán kó Fúlàní. Ẹ̀yẹ́ dàsú wá dẹ̀ gbọ́ gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Ṣẹ́bẹ́ aláwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí lè ṣe sí i? Ndó bá kàn yín nìkan lẹ mọ̀, kí lè ṣe sí i? Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pátá, ó yá. Nǹkan ṣẹlẹ̀ sáwọn northerners less than 72 hours. Àwọn family àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí ti mọ̀ pé àwọn láwọn àgbààgbà nílùú. Ẹ wo three demands tí wọ́n make. Ẹ má jẹ́ kí n tọ́ yìí, wọ́n máa meet ẹ o. Federal government máa meet ẹ. Owó tó ná compensation tó ń béèrè fún yẹn, ẹ má rò pé 1 million, 2 billion rárá o. Ìtò ṣẹlẹ̀ níjọ́sí ní Ṣókà nìbàdàn, ṣé Ṣókà ní àdúgbò náà ti ṣe ra wọn léṣe tí Fúlàní pé tí Fúlàní àti Yorùbá para wọn gbà ẹ. Ṣe mọ iye tó ń béèrè láyé Buhari? 442 billion. Wọ́n nígbà EndSARS, wọ́n pa Fúlàní mẹ́ta. Ẹ nígbà Sókà yẹn, ẹ wọ́n pa Fúlàní bíi mẹ́rin. Gbogbo àwọn tó ń kà wọn tó 10. Nítorí ẹ̀nà fẹ́ gba 442 billion. Buhari pè wọ́n fún wọn lówó. Ẹ̀yin elders ti wá lẹ̀ Yorùbá, ẹni bá tún sọ̀rọ̀ terrorist lẹ́ máa kàkún ẹ ló ní jàgídíjàgan, wọ́n fẹ́ dà lúrú. Ẹ ní Ìgbòho, tí Ìgbòho bá jẹ́ ọmọ North, tí Ìgbòho bá jẹ́ ọmọ North, Buhari á ti dààmú pé nǹkan ṣẹlẹ̀ sóhun. Kí Buhari jẹ́ ọmọ Yorùbá tó wà president, kí Ìgbòho jẹ́ northerner, Buhari ò tó bẹ́ẹ̀ kó ṣe tó ṣe fún Ìgbòho. Ó ṣe tó ṣe fún Ìgbòho gbé, kódà orí ọmọ ló kọ́ ọmọ yẹn ọba pàdánù. Kí lè yẹn dà sí wa ń sọ? Ọlọ́run ló mú un, ṣóun nìkan ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rí two thousand northerners pa fúnra wọn? Look at the protection apparatus tí wọ́n put up. Governor Edo sì wọ́n máa forí gbárí kiri ni.
Torí àwọn ọ̀gá wọn ti sọ̀rọ̀, àwọn ọ̀gá wọn northerners. Federal government máa ma forí gbárí kiri ni, torí àwọn ọ̀gá wọn ti sọ̀rọ̀, àwọn ọ̀gá wọn northerners. Wọ́n dẹ̀ sọ pé ẹ gbọ́dọ̀ ṣèwé fáwọn pé kò ní sí tó máa jọbọ́n bẹ́ẹ̀ mọ́. Ẹ wá mọye tó ti ṣe ilẹ̀ Yorùbá. Ṣé yìí leaders Yorùbá, ṣe é sọ sí i? Ṣé ẹ tiẹ̀ ṣe bí ìpẹ́ gbọ́? Ṣé ẹ ṣe bí ìpẹ́ gbọ́? Security lẹ́yìn kó kiri. Ó rè o, ta ló ya wèrè, ta ló gbọ́n? Àfi kẹ́ máa ju party, kẹ́ máa lọ jó party, kọ́ máa pè yín, kọ́ bá fi ṣe special guest of honour, chief of kìíní kan kiri. Ẹ kẹ́dẹ̀ rẹ ní báyìí, ẹni ẹ máa fìyà jẹ, tẹ́ bá ló ń bà yín lórúkọ jẹ́, kẹ́ ẹ gbé, kẹ́ ẹ lọ tì mọ́lé. Ó tọ́, agbára nìkan lẹ̀ exact. Fúlàní ṣe tó wọ́n ti ẹ̀mọ̀ kan ti study wa lẹ̀ Yorùbá. Wọ́n ti rí wa pé a léèyàn kankan. Àwọn Afẹ́nifẹ́ bí tó yẹ kó protect integrity wa, ẹ mọ tuntun fi wá pa. Kò tí ẹ̀ tó bàbá tó kú yìí, ẹ mọ tuntun fi wá pa. Ẹ wọ́n ní kí gbogbo agbẹnu sọ̀hún ni. Ẹ wo tuntun pa fún Ìgbòho dọ́là. Àgbọ̀ báyìí kan sọ pé ajá fún Ìgbòho, pé àwa ètò fún wa ṣe bẹ́ẹ̀ fún rárá o. Everybody were going on with their business as if it's a business as usual, as if the man is a bastard, as if the man is a terrorist. Kódà ẹni bá sọ̀rọ̀ Ìgbòho sí ní society, wọ́n máa stigmatize ẹ̀ as if pé ó ṣẹ̀ wá, as if pé kí ìṣòro náà ṣe Yorùbá. Individual tí ò jẹ́ nǹkan kan nílùú ló dìde, ló wò pé n tó ń ṣẹlẹ̀ sí Yorùbá yóò dáa. Wọ́n dẹ̀ stigmatize ẹ̀ ní. Àwọn tó ti jẹ́ heroes and heroine ilẹ̀ Yorùbá, kí ló padà ṣẹlẹ̀ sí wọn láti ilẹ̀ náà? Ntàwọ́lọ́wọ̀ ṣe tó pa lórí sí, ìtàbíọ́lá ṣe tó kúkú òjijì, ẹ Akíntọ́lá ńkọ́? Ẹ lọ wo gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn bẹ́ẹ̀. Kí ló pa Bọ́lá Ìgè? Gbogbo wọn ni wọ́n forí kó náà bá kú òjijì pàdé. Ẹnìkan tó lọ tó bọ̀ re, òun náà ní Ìgbòho sófà. Wọn ò dẹ̀ fẹ́ dẹ́yìn lẹ́yìn ọ̀tí tó bá rí pa. Wọn ò fẹ́ dẹ́yìn lẹ́yìn ọ̀tí tó bá rí pa. Níṣẹ́ làwọn àgbà wa ṣe bí ẹni pé wọ́n ti filẹ̀ Yorùbá kówó, wọ́n ti filẹ̀ Yorùbá yáwó lọ́wọ́ North. Bẹ́ẹ̀ làwọn leaders wa ṣe ń ṣe. Wàláì, wọn yàtọ̀. A gbọ́dọ̀ sọ pé alọ́mọ Yorùbá lókè. Wọn nífẹ̀ẹ́ Tinubu tó lórí security, he failed woefully. He's dancing to their tune. Bóyá bàbá wa ń bẹ̀rù pé wọn ò ní dìbò fóun second term ni o, I wouldn't know. Bẹ́ẹ̀ bàbá, ṣé second term yín pàtàkì ju ẹ̀mí àwọn ìran yín lọ ni? Is that why you close your eyes against all this nonsense táwọn Fúlàní yìí ṣe? Ẹ gbogbo tútọ́ ń pa yóò ṣe tó dáa. Ẹ wo bọ́n ṣe ń ráǹtì sí nítorí èèyàn 16 péré. Ẹ jẹ́ ká jọ ṣe census. Mo fọlọ́ búra, mo tún fọlọ́ búra, mo tún tún sọ, wàláì, mi ò support ìwà tó wù lẹ́dọ́. Ọlọ́run, ìbí kò nífẹ̀ẹ́ sí, pàápàá jùlọ àwọn ẹni ẹlẹ́ni tó inú àwẹ̀ náà wà, wọ́n dẹ̀ lọ ṣọdún lé wọn ni. Muslim brother mi ni wọ́n bẹ́ẹ̀. Àní irú ẹ̀ tó tí hàn kọ́ nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́ ń kọ́ tó tún sì ṣẹlẹ̀. Kí làwọn leaders ti wá ṣe sí? Kí níjọba ṣe sí? Nobody ever demanded apology from the northern governors. Sokoto, ọmọ Sokoto wà náà tó ń pa wá pakúpa, ọmọ Zamfara wà ń bẹ̀, ọmọ Kaduna wà ń bẹ̀. Ẹ̀yin elders wa panumọ́, ẹ̀ fọwọ́ lẹ́rán ni, ẹ̀ bá business yìí lọ as usual. Ìtò kówó olùjẹ kówó olùjẹ, ìtò ń fi sípò wọ́n fi sípò, ìtòjọba jọba, oníkálukú bá láìfẹ́ lọ àsìkò sí kankan. Ìyá dẹ̀ jẹ́ ìran yìí lójoojúmọ́. Àwọn tó ń pariwo pé afẹ́ lọ, afẹ́ lọ, ẹ kàn fún wọn ní reasons láti pre the day tí wọ́n bá lè yọ sí kí náà pé bíbá, kí náà pé union yìí, European Union, African Union, Commonwealth, àbí mo lọ́ máa lọ, tí wọ́n bá yọ síbẹ̀ pẹ̀rẹ́, tó bá yọ síbẹ̀, United Nations, mo fẹ́ rántí, tó bá yọ sí United Nations, tó bá present case wọn wà láì wọ́n jàre pa wọ́n á free. Ìfẹ́ àwọn ní kí Yorùbá máa lọ ni. It's more than enough fact tẹ́ ń filẹ̀ lójoojúmọ́ yìí. Of recent, ó ní ọ̀rẹ́ mi Oríyọmí Hamzat ti pariwo síta.
Pé aṣọ sójà ni wọ́n ń wọ̀, làwọn Fúlàní yẹn ń wọ̀ ń sìn. Wọ́n á kanlẹ̀kùn, bó bá ti ṣílẹ̀kùn fún wọn, wá ní kò tẹ̀ láwọn àwọn gbé ẹ lọ báràkà láìṣẹ̀ láìrò. Tó bá ti lọ àlọ́ náà, máa rí wọn ní rábọ̀ o. Aráàlú pariwo síta, wọ́n wá bóríyọmí lórí Yọmí fi pariwo síta pé ẹ ṣọ́ra o, ẹ má ṣílẹ̀kùn fún wọn rárá. Insecurity. Àwa Yorùbá la wá protect ara wa thanks to the Àmọ̀tẹ́kùns. Ẹ àwọn Àmọ̀tẹ́kùn, àwọn tó jẹ́ pé they are non commission, àwọn tó jẹ́ pé they are not specially trained bí àwọn army, bí àwọn ọlọ́pàá. Àwa no, àwa westerners, àwa southerners generally, àwọn ò lọ ọlọ́pàá ò torí tiwa exist ní Nàìjíríà àfàwọn north. Àwọn army ò torí tiwa exist ní Nàìjíríà àfàwọn north. Air force, navy, wọn torí tiwa exist ní Nàìjíríà àfàwọn northerners. Ẹnikẹ́ni nínú wọn kẹ̀rẹ́ tó bá lóhun ọ̀gá tó bá ń pa àwọn Fúlàní yẹn jù, àwọn agbénipa tó ń pa wọ́n jù, wọn ní pẹ́ pòun náà. Ikú olẹ́mọ̀ tó pa lágbájá? Tèmi torí wípé ó ń ṣe program that will eliminate those Fulanis, those agbénipa nínú Fúlàní. Ikú wo ló pa ọmọbìnrin aró ti lé? Irúkú wo lẹ́mọ̀ tó pa? Ṣèbí torí pé fighter jet ẹ̀ tó wà, ó fi discipline wọn ni. Téèyàn kan bá ti lóhùn military officer tó bá ti ń lè work towards kí kan restore decorum ní Nàìjíríà, wọ́n máa padà nù ni, wọ́n máa padà nù ni, torí pé they are in power. We just have to wake up, Yorùbás. We have to wake up from our slumber. We just have to wake up from our slumber. It's high time ká jọ face reality. It's high time ká jọ ń béèrè nǹkan tá a fẹ́ lọ́wọ́ Nigeria government. Nǹkan ṣe wá lẹ̀ Yorùbá, àmọ́ ní o, wàláì, nǹkan ṣe wá gan o, nǹkan ṣe Yorùbá o. And the earlier we discover ourselves, the better. Ẹ wo báwọn northerners ṣe rant, ẹ wo tó ṣẹlẹ̀ sí wọn. Look at the way they are demanding. Look, ẹ now, government máa gbóhùn wọn. Ṣe báwọn corporate wọ́n dẹ̀ ní organized team and they are demanding for their right. What about we Yorubas? Have we ever cooperate like that? Has our leaders ever spoken like that? Ṣé à ní leaders ni? Ẹ má gbàgbé, nínú ọ̀nà tá Elders Forum tí wọ́n kóra wọn jọ yìí o, emirs wà nínú wọn, àwọn emirs wọn wà nínú ẹ o, àwọn political office holders wà nínú wọn o, àìmọye lot of governors ló wà nínú wọn tọ́jọ́ form Northern Elders Forum wọn yìí o. Where are our own governors? Where are our own political leaders? Where are our own kings? They are too busy. They are too busy making money. They are too busy selling out, selling us out. Nǹkan tó fìyà jẹ wá nìyẹn nílẹ̀ Yorùbá. Nǹkan tó fìyà jẹ wá nìyẹn o. And not until táwọn tó ń ṣe olórí lé wa lórí, not until tán bá tó jókòó tán rorí. Ẹ fi tàwọn northerners kọ́gbọ́n. Ẹ lọ́wọ́ lẹ Ìgbò, Ohanaeze Ndigbo, tó bá dáwọn náà ló ṣẹlẹ̀ sí. Wọ́n bá ṣe máa cooperate, wọn máa béèrè pound of flesh nìyẹn. Ẹ wọ́n máa béèrè pound of flesh nìyẹn. But ìran yìí, ìran Yorùbá yìí, I wept for this race. I am weeping inside me now, torí pé mo jókòó, mo rò títí. I couldn't imagine Northern Elders Forum. Mi bá wọn wí, Ọlọ́run bá mọ̀, mi bá wọn wí. Àwọn tí wọ́n ní káwa náà máa béèrè gbogbo tó táwọn Fúlàní ìpàṣọ ní ká máa béèrè. Nígbà tó ń pa ọmọbìnrin tó ń ṣòyí, ẹ mọ́ tó tán pa, ẹ mọ́ tó táwọn northerners pa, ẹ mọ́ tó táwọn easterners pa rádà. Amnesty takú Nàìjíríà jẹ́ wo kíní yẹn tá gọ́ọ̀mẹ̀ntì tó bá failure to prosecute Deborah Samuel Matras. Yes now, ẹ máa ráwọn Yíbò, wọ́n máa pariwo lọ́tún, pariwo lọ́sì ni. Kì í Kí Buhari tó kúrò ńbẹ̀, kì í ṣe ẹ̀mẹ́ta táwọn Ohanaeze Ndigbo lọ sọ́dọ̀ Buhari nítorí Nnamdi Kanu. Àìmọye ìgbà tó tún ti lọ nígbà tí Tinubu yìí. Àwọn bá wa mélòó ló dìde nítorí Ìgbòho? Irọ́ Yorùbá, irọ́ yìí máa ń pa mí lẹ́rìn Ọlọ́run. Irọ́ tó jẹ́ pé àfikọ́ ló ń ṣàánú wa, kọ́ ló ń ṣàánú wa. Mò ń bọ̀ náà.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣí fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Níbi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Ẹ káàbọ̀ padà. Yà ẹ jẹ́ n fi àsìkò yìí dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá mi ra aṣọ. Kódà ó kọjá bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀kẹrin ni wọ́n tún lọ sékòó lénìí, wọ́n tún lọ gbé. Ó di bale kẹfà tá a ti ń tà báyìí. Wọ́n fi ara lọ síbẹ̀ lọ ra mẹ́ta, wọ́n fi méjì ránṣẹ́. Àwa náà tún ti lọ lénìí again, wọ́n tún lọ ra another bale wá. Èèyàn hundred hundred níṣirò ọ̀pá mẹ́fà mẹ́fà ní bale kọ̀ọ̀kan. A dẹ̀ ti ta, a ti ta mẹ́fà, a ti ta márùn, kẹfà ẹ̀ wọ́n lọ ra yìí, which means èèyàn 500 ti bá mi raṣọ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ó yà mí lẹ́nu, mi mọ̀ pé mo ṣe léèyàn lẹ́yìn tó báyìí. Àwọn aráàlú òyìnbó tiẹ̀ tún jọ mí lójú. Ẹgbẹ́ èèyàn wà lamẹ́ríkà tó tún ń raṣọ. Màmá kan ní ẹ ṣáà tiẹ̀ jẹ́ ẹ rà kẹ́ ẹ fi ránṣẹ́ sí mi, kí n máa wọ aṣọ yẹn báyìí, kí n rán, kémi náà máa wọ̀ pé aṣọ bàbá gbàgede mọ̀, aṣọ ìṣílẹ̀ bàbá gbàgede mọ̀ mo wọ̀ yìí, bí mi tiẹ̀ lè wà. Á dẹ̀ ti ráwọn tó ti ní kẹ́bí wọn wá bìbà. Ẹ ṣeun, mo dúpẹ́ ìfẹ́ tẹ́ ẹ ní sí mi. Ọlọ́run ò ní jẹ́ kí n jọra mi lójú. Ọlọ́run ò ní jẹ́ kí n jọra mi lójú. Ọlọ́run ò ní jẹ́ kí n jọra mi lójú. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi owó ránṣẹ́ sí mi. Ó yà mí lẹ́nu o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mi ì lè dárúkọ yín tán mọ́, mi ì lè dárúkọ yín tán mọ́. Ẹlòmíì, màmá kan fún mi 5,000. Ó ní, "Bàbá gbàgede, bí mo ṣe gba salary mi báyìí ni mo yọ 5,000 fún yín yẹn." Mi ì mọye tí ìyá yẹn ń gbà lóṣù. Omi dẹ̀ bọ́ lójú mi. Màmá bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, màmá ṣáà ní kí n ṣá gbà pé kóun náà mọ̀ pé òun dá sí ìṣílẹ̀ mi. Ẹ wo, Ọlọ́run ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣeun. Ẹ̀rí bóun mi ti há. Mo ti receive call títí títí tí kódà. Ẹ ṣé gan, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín. Mo dúpẹ́ gan o, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun, mo dúpẹ́ lọ́wọ́ yín. On the 19 ni, ẹ má gbàgbé, èní ni first, in 19 days time, ọjọ́ kejì Good Friday, Saturday tó tẹ̀lé Good Friday ni. Ọjọ́ Friday ni Good Friday, Saturday ẹ̀ òun la máa ṣe ìṣílé náà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bá mi ṣó aṣọ yẹn, aṣọ sì kù. Ìfọ̀ àtúnṣe lọ ra set mi báyìí lọ́sọ̀. Àwọn èèyàn ń béèrè, àwọn èèyàn sì lè mí tẹ̀ sọ pé tá bá ti ta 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 ìtàn kọ́ má tún tà mọ́, but owó ṣe lọ́wọ́ túbọ̀ ń wọlé sí i, owó túbọ̀ ń wọlé sí i ni pé mo fẹ́ rọ̀pà mẹ́fà, mo fẹ́ rọ̀pà mẹ́rin, mo fẹ́ rọ̀pà mẹ́ta, oríṣiríṣi bẹ́ẹ̀. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Yeah, that is that about that. Ẹ rí nǹkan tí mo gbé síwájú.
Bó ṣe wà yìí, tí n bá béèrè lọ́rùn yàn pé kí ló jọ lójú yín, ẹlòmíà ní sẹ̀mó. Jẹ́ bí pé fùfú lẹ̀ ń wò yìí, fùfú. Ẹlòmíà ní fùfú kẹ̀, kí ló kọ́ mi pẹ̀lú èmi ò ń jẹ́ torí starch. Rárá o, fùfú tẹ́ ń wò yìí, èmi ń jẹ́ fúnra mi. Bẹ́ẹ̀ fùfú tó ń tà yẹn, tí n bá jẹ́ pẹ́rẹ́, mi ò ní lè dìde ńlẹ̀, ẹ̀yìn máa máa ro mí ni. Bẹ́ẹ̀ fùfú eléyìí specially made ni. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ ti rà rí, ẹ bá mi jẹ́rìí sí i, torí máa ẹ sọ pé àwọn èèyàn tún sì ń pe òun dọ̀la. Bẹ́ẹ̀ ó ti tó 2 years tí mo ti polówó ẹ̀ last. Bẹ́ẹ̀ ni fùfú yẹn, Fombic Industrial Enterprises ló ṣe é. A ti gbé wọn wá bìbà ìrí tán ti wá polówó ẹ̀. Wọ́n dẹ̀ ní kí n dúpẹ́ púpọ̀ páwọn èèyàn bá wọn rà á gan. Wọ́n ti yọ starch inú fùfú eléyìí kúrò. Eléyìí ò fún yàn jẹ̀díjẹ̀dí. The second part ni pé ẹ tún lè mọ̀ pé fùfú lẹ̀ ń jẹ torí kò rùn. Fùfú máa ń rùn fùfú, eléyìí kì í rùn. In fact, tí àlejò bá dé, tán bá rí tẹ́ ẹ̀ jẹ, tẹ́ ẹ̀ bá sọ fún wọn pé fùfú ní sẹ̀mó náà máa pè tàbí iyán. Ó dàbí iyán. Mo sì jẹ lálẹ́ àná, ó ní mo jẹ sùn. So ẹ̀yin tẹ́ bá ní interest, oní diabetics lè jẹ, ẹni tó ní ṣúgà lè jẹ. Kò sí bó ṣe wà, gbogbo tó ń jẹ́ fermentation náà ti fún wọ́n ti yọ gbogbo starch rẹ̀ kúrò, gbogbo tó jẹ́ ṣúgà ti kúrò ńbẹ̀. So ẹ tó bá ní interest, ẹ pé bá mi show address yẹn, Fombic Industrial Enterprises. Àwọn phone numbers tẹ́ máa pè lẹ́ ń wò yẹn. Ẹ̀yin tẹ́ wà ní ìlú òkèèrè, +234, ẹ má gbàgbé, àwa jẹ́ 80. So ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, 0802304 223, 08023074223 òun lè máa pè, tàbí 08121762068. Túndé òun ni bàbá yẹn jẹ́ tí wọ́n ṣe product yìí. You call him, WhatsApp number wọn náà ni wọ́n dẹ̀ wà lórí normal call náà. Ẹ pè nọ́mbà wọn, kẹ́ ẹ pè wọ́n pé ẹ ní interest láti rà fẹ́yìn tẹ́ bá fẹ́ rà. Wọ́n export ẹ o abroad. In fact, àwọn kan wà láti bí 2 years ago tá ti polówó wọn, wọ́n tún sì ń bá wọn ship ẹ̀ lọ́bẹ̀. Wọ́n ní wọ́n ṣe ìrànlọ́wọ́ láti US, láti UK. Àná ni mo lọ kí bàbá yẹn lọ ṣàlàyé fún mi pé, "Ah, bàbá gbàgede, àwọn èèyàn yín sì ń jẹsẹ̀ mú àwọn fùfú àwọn." Mo níṣẹ́ ṣe ń tà ní ní company òun ṣe bọ́n ṣe lọ gbé pálí kan wá lánàá nìyẹn. Ó tọ́ pọ̀ tó ṣe tó sanwó advert mi nìyẹn pé ká bá wọn advertise ẹ̀ padà again. So ẹ̀yin tẹ́ ní interest, ẹ pè nọ́mbà yẹn. Màá ní kó fi nọ́mbà yẹn lẹ̀ throughout tá a máa fi parí. Màá ní kó máa run nọ́mbà yẹn. So ẹ pè nọ́mbà yẹn, 08023074223, then 08121762068. Yà Fombic Industrial Enterprises òní iléeṣẹ́ wọn jẹ́. Phone number wọn nìyẹn. Ẹ pè wọ́n kẹ́ ẹ ọ̀dà àtọ̀dọ̀ yín. Pálípálí tí wọ́n ń tà ní irú eléyìí méjì ló máa wà ní pálí kan. Èmi ti jẹ̀ kán lé lánàá, ìtàn fún èmi lélẹ̀, ìtàn fún mi ni mo bá wọn gbé wáyé. Máa tún lọ jẹyọ kan yìí sí ègbè mi àti gbogbo family. The funniest part ni pé tẹ́ bá bu díẹ̀ báyìí sínú omi, ó ti tán, gbogbo ẹbí ló máa jẹ́. Ìtawà jẹ lánàá àti ìjẹ́dé lájì àti ìjẹ́ nylon kan ìdébí kankan, and family of nine la ṣe jẹ lánàá, láàró jẹ nílé, gbogbo àdẹ̀ jẹ àyò, kò dẹ̀ tó tí tán. So Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ bá wọn patronize wọn, kẹ́ ẹ pè wọ́n. Ẹ̀yin tẹ́ wà l'abroad, wọ́n lè ship ẹ̀ sí yín very very cheap. Iye tí wọ́n tà àti cheaper price ni. Ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ ṣalágbàtà ẹ̀, ẹ free láti pè wọ́n. Tẹ́ fẹ́ tà l'abroad, ẹ fẹ́ tà Nàìjíríà, ẹ free láti pè wọ́n. Wholesale price ni wọ́n máa gbé fún yín. That is that about that. Now, ẹ àwọn èèyàn sọ fún mi pé kí n sọ address. Tẹ́ bá ti dé iléeṣẹ́ àwọn, gbogbo ọlọ́kadà tó wà gbẹ pátá ni mo ti sọ fún ni wọ́n mọ lé mi. Tẹ́ bá ti dé iléeṣẹ́ àwọn, ẹ̀yà sá sọ fún wọn pé ilé bàbá gbàgede mọ̀lẹ́ ń lọ, wọ́n mọ bẹ̀, wọ́n á gbé yín débẹ̀. Ẹ̀yin tó wá jẹ́ mọ́tò lẹ́ ń gbé bọ̀, a ti ṣe àwọn banners kan tá a máa fi sí direction sí ọ̀nà tó máa máa direct yín. Tẹ́ bá ti rí banner kan, ẹ sá máa tẹ̀lé títí tẹ́ máa tún fi rí mi. Tẹ́ bá tún ti rí mi, aṣọ direction bí tẹ́ máa lọ, ẹ ṣáà máa tẹ̀lé bó ṣe ṣe títí tẹ́ máa fi débẹ̀ yẹn. Débi pé tó bá ń gbé mọ́tò bọ̀, kò ní ṣìnà. Ẹni tó bá dẹ̀ fẹ́ wọ ọ̀kadà náà wá, Kò ní ṣìnà. In fact, àwọn ọlọ́kadà direct náà máa gbé yín délé láti iléeṣẹ́ àwọ̀, but ẹni tó bá jẹ́ pé mọ́tò ló gbé bọ̀, a ti ṣe banner tó máa direct yín títí tẹ́ máa fi débẹ̀. Mi ì fẹ́ kí anybody dààmú rárá. Ọlọ́run á ṣe dáadáa fún wa. That is that about that. Àwa Yorùbá, àwa Yorùbá, àwa Yorùbá, ẹ jẹ́ kí àwa Yorùbá dìde ká gbèjà ara wa. Ó jẹ́ bànújẹ́ fún mi gan. Ẹ wo cooperation àwọn northerners. Ogun tó máa borí àwọn northerners yẹn á ṣiṣẹ́. Why? Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n cooperate. The funniest part pé tó máa fi execute, tó máa fi execute, ẹ lè gbọ́ ta, ẹ lè gbọ́ níta, ẹ lè gbọ́ lẹ́nu wọn, ẹ lè gbọ́ kán sọ nǹkan kan. Ẹ kàn máa rí pé wọ́n máa execute ẹ̀ ní room. Tí ìwọ̀sí kan bá dẹ̀ ta lé kankan nu wọn, gbogbo wọn náà máa dìde. Kò ní yà yín lẹ́nu pé n tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n máa debate ẹ̀ ní Senate, ní National Assembly generally, wọ́n máa debate ẹ̀. Kí ló ṣàwa Yorùbá? Aláwọn representative, aláwọn tó rẹ, and many people tó jẹ́ leaders, they would never talk. Wà láìka ní tó ṣẹlẹ̀ yìí, kó jẹ́ Yorùbá ló ṣẹlẹ̀ sí, wọ́n bá pa 50, ẹ̀ ní gbọ́ ta. In fact, as a matter of fact, ẹ tún máa gbọ́ tó tún máa apportion blemish lé wọn lórí láwọn tó pa yẹn lórí ni. Wọ́n lè ní kí ló dé tí àwọn náà lọ́tọ̀lẹ́ náà nílẹ̀ Yíbò, wọ́n lè ní oríṣiríṣi. Àwọn northerners yóò béèrè question, kò sí tó kàn wọ́n, irrespective of circumstances tó nǹkan fi pa wọ́n. Ṣọ́ṣà ti pa wọ́n, we must pray, we must ask for vengeance. Èyí táwọn máa ń ṣe tí wọn nìyẹn. Bọ̀kálàwà Yorùbá ni a ti máa wá fault, a ti máa wẹ́sùn lẹ́sẹ̀ sí àwọn tí wọ́n pa yẹn lẹ́sẹ̀, débi pé a máa justify àwọn tó pa wọ́n. Àwọn nǹkan yóò dẹ̀ bójú múlẹ̀ Yorùbá. Àwọn nǹkan tó fi yà jẹ Yorùbá pọ̀ gan o. Kódà, the funniest part ni pé kì í ṣe Nàìjíríà nìkan ló ti ń ṣẹlẹ̀ sáwà Yorùbá, lẹ́yìn odi pàápàá. A nífẹ̀ẹ́ ara wa, à ń jẹra wa lẹ́sẹ̀ kódà lẹ́yìn odi. Oríṣiríṣiríṣi ni mo ti gbọ́, ni mo dẹ̀ ti rí. Ẹni tó dáa fún kó sá bàjẹ́ fún, ẹni tó bàjẹ́ fún, báwo ló ṣe máa bàjẹ́ fún sí tí ò ní dáa fún? Kí ló dé? Níjọ́ wo la fẹ́ bọ́? Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa, ká get ara wa together, ká dẹ̀ ṣètò ṣe normal. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ tún fàsìkò yìí tọrọ dáríjì lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń bínú pé bàbá Gbàgede mọ́dẹ̀ ti dé, kí ló dé tá a rí? Mo rest ni, mo rest ni. Ẹ̀yin náà dẹ̀ rí pé fẹ́lẹ́ ka oṣù, ó gbìyànjú fún bí odidi oṣù 2 tóun nìkan ti ń bà bọ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ dúró tì wá, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mo tún tún sọ, ẹ máa retí poster program kan, à ń pò lọ púpọ̀ lọ́wọ́. Tó bá jiná, gbogbo ẹ̀ náà lẹ́yìn náà máa rí. Oní ọṣẹ ọlọ́kà ṣe gbọ́ ẹ̀ tẹ́ bá gbé iná, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Ẹ má gbàgbé fùfú yìí o, very delicious, pàápàá jùlọ kẹ́ tó wá rí ewédú, kẹ́ rí gbẹ̀gìrì sí, kọ́ wá bá wa bu, kọ́ bá wa wá àwọn ẹran tó láyọ̀ o.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.